A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ Àìjẹunẹdàn. Ọmọdébìnrin kan tí kò tíì bàlágà, teenager, Joy Ogah ti fi àmì lélẹ̀ láti gba ipò lọ́wọ́ igbákejì ààrẹ Kashim Shettima fún ọjọ́ kan, bí ó ti lo àǹfààní yìí láti fi pè fún ẹ̀tọ́ àti ẹ̀kọ́ fún gbogbo ọmọbìnrin jákèjádò orílẹ̀-èdè. Nínú àtẹ̀jáde àná láti ọ́fíìsì igbákejì ààrẹ ni wọ́n ti ṣàlàyé wípé ìyọ̀ǹda ipò yìí wáyé lẹ́yìn ìpàdé láàárín Shettima àti aṣojú láti Plan International tí adarí ètò Helen Ufomobong darí. Láti orí àga igbákejì ààrẹ ní Ogah ti yànnàná ìpèníjà tó ń kojú àwọn ọmọbìnrin lórílẹ̀-èdè, bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ó lé ní mílíọ̀nù 10.5 àwọn ọmọdé tí wọn kò lọ ilé-ìwé, 60 nínú ọgọ́rùn-ún 60% wọn ní obìnrin. Gẹ́gẹ́ bí àlàyé Ogah, ó ní a gbọ́dọ̀ kówó lórí ètò ẹ̀kọ́ àwọn ọmọbìnrin àti gbogbo ọmọ lórílẹ̀-èdè, bí ó ti rọ àwọn aṣòfin àti gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n mú gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú ìdásí, ìdáàbòbò àti ìrónílágbára ọmọbìnrin lọ́kùn-ún-kúndùn. Bákan náà ni Ogah rọ ìjọba kí ó pèsè aṣọ ìlédìí ọ̀fẹ́ (free sanitary products) sí àwọn iléèwé, kí wọ́n rí i wípé omi tó mọ́ wà pẹ̀lú agbègbè tó mọ́ àti oúnjẹ tó ṣara lóore fún gbogbo ọmọ, nítorí gbogbo ọmọbìnrin ló lẹ́tọ̀ọ́ sí yàrá ìkàwé, ìwà ọmọlúàbí, ààyè àti yan tí kì í ṣe dídákẹ́rọ́rọ́. Ó ní òun lè jẹ́ igbákejì ààrẹ fún ọjọ́ kan, ṣùgbọ́n ìjìjàgbara tóun ṣaṣojú lé lórí kò lè wá sópin ní ọjọ́ kan, kí ó tẹ̀síwájú nínú yàrá ìkàwé, nínú ọ̀rọ̀ àti nínú ìtumọ̀ àwọn òfin wa. Shettima wá fi àkókò yìí fìdí ẹ̀ múlẹ̀ àfojúsùn Ààrẹ Bọ́lá Tinubu láti mú ìdàgbàsókè bá ètò ẹ̀kọ́ ọmọdébìnrin (girl child). Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Niger Mohammed Bago ti fi ìbánikẹ́dùn rẹ̀ hàn sí àwọn mọ̀lẹ́bí tí ó pàdánù ẹni wọn sínú ìjàm̀bá ìdúgbàmù iná ọkọ̀ àjàgbé-elépo níbi tí ènìyàn tí kò dín ní 31 ti di olóògbé pẹ̀lú àwọn 17 tí wọ́n di èrò ilé-ìwòsàn. Nínú àtẹ̀jáde ìrọ̀lẹ́ àná láti ọwọ́ Akọ̀wé Àgbà Bọ́lọ́gì Ibrahim ni wọ́n ti ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ yìí ní èyí tí ó bani lọ́kàn jẹ́, ṣeni láàánú. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé láàárín aago 3 kù ìṣẹ́jú 10 ọ̀sán àná lẹ́yìn tí ọkọ̀ yìí fẹ̀gbẹ́ lélẹ̀. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Wàsíù Abiodun sọ nínú àtẹ̀jáde tí ó fi ránṣẹ́ sí akọ̀ròyìn wípé lẹ́yìn tí ọkọ̀ yìí fẹ̀gbẹ́ lélẹ̀ ni àwọn olùgbé súré dé ibi ìṣẹ̀lẹ̀ láti gbọ́n epo tó ń ṣàn dànù. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé níbi àwọn olùgbé tí ń gbọ́n epo ni iná ti ṣẹ́yọ. Abíọ́dún ṣàlàyé wípé àwọn gba àkọọ́lẹ̀ láti ọ̀dọ̀ DPO àgọ́ ọlọ́pàá Kàṣà wípé ìjàm̀bá ọkọ̀ kan ti ṣẹlẹ̀ ní ojúnà márosẹ̀ Bídà sí Agaie, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé àwọn tí wọ́n ń gbé ní abúlé Essa nítòsí ti súré lọ ibi ìṣẹ̀lẹ̀ láti lọ gbọ́n epo. Níbi wọ́n ti ń ṣe èyí lọ́wọ́ ni ọkọ̀ yìí ti laná lójijì. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé nínú ènìyàn 48 48 tí ìjàm̀bá yìí kó bá, 31 31 nínú wọn ló kú lójú ẹsẹ̀ síbi ìṣẹ̀lẹ̀, nígbà tí 17 fi ara pa. Bákan náà ni ọkọ̀ alùpùpù mẹ́ta jóná síbi ìṣẹ̀lẹ̀. Ikọ̀ ọlọ́pàá àti àwọn agbófinró yòókù ti kọjá síbi ìṣẹ̀lẹ̀ fún ìdóòlà ẹ̀mí bí ìwádìí ṣe ń tẹ̀síwájú láti mọ dẹ́rẹ́bà ọkọ̀ àti ẹní ní ọkọ̀. Nígbà tí ó ń fèsì ní Bago gbàdúrà fún ìsinmi ọkàn àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn. Gómìnà ní ó jẹ́ ohun tí ó ń bani lọ́kàn jẹ́ gidigidi wípé àwọn kan ṣì ń tẹ̀síwájú àti máa lọ sídìí ọkọ̀ tó ṣubú lọ gbọ́n epo pẹ̀lú gbogbo ìtanijí lórí ewu tí ó wà nídìí ìgbésẹ̀ yìí, bí ó ti gba aráàlú nímọ̀ràn kí wọ́n mú ẹ̀mí wọn lọ́kùn-ún-kúndùn ju ohunkóhun lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ẹgbẹ́ àwọn olùkọ́ iléèwé gíga ASUU ti kéde wíwọ́gilé ìyanṣẹ́lódì ọlọ́sẹ̀ 2 oníkìlọ̀ bí wọ́n ti fún ìjọba àpapọ̀ ní àǹfààní oṣù kan láti fi parí ìdúnàádúrà àti àdéhùn wọn àti ọdún 2009 tó ń kóbá ifásitì lórílẹ̀-èdè. Ààrẹ ẹgbẹ́, Ọ̀jọ̀gbọ́n Chris Piwuna ni ó ṣe àfihàn yìí lónìí níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn níbi tí ó ti ṣàlàyé wípé wíwọ́gilé ìyanṣẹ́lódì wáyé lẹ́yìn àsọyéké ọ̀rọ̀ pẹ̀lú ìjọba.
Àpapọ̀ tí àwọn tí ó ṣe gbòógì láti ilé aṣòfin náà dá sí. Piwuna ṣe ìrántí bí ASUU ṣe kéde ìyanṣẹ́lódì ní ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 2025 lẹ́yìn ohun tí ó ṣe àpèjúwe rẹ̀ ní ìkùnà ìjọba láti fèsì sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ lórí kí wọ́n yanjú àdéhùn ọdún 2009 láàárín ìjọba àti ASUU àti àwọn ìgbésẹ̀ ìgbáyé-gbádùn mìíràn fún àwọn olùkọ́ ifásitì. Ààrẹ ASUU ní lẹ́yìn tí àwọn bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn ní ìjọba tún bá wọn ní ìjíròrò nípasẹ̀ ìgbìmọ̀ tí Alhaji Yayale Ahmed darí. Bí ó tilẹ̀ jẹ́ wípé ìpàdé yìí kò yanjú gbogbo ìṣòro, ẹgbẹ́ rí wípé àyípadà tó lápẹẹrẹ wà bí ó ti gbóríyìn fún àjọ TETFund, ẹgbẹ́ òṣìṣẹ́ àti igbákejì ààrẹ ilé ìgbìmọ̀ Senator Barau Jibrin tí ìdásíi rẹ̀ ti mú ìrètí wà láàyè fún àṣeyọrí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio ti ké sí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC kí ó ṣe àfihàn àwọn onípò ńlá tí wọ́n ti ṣe ìwádìí wọn tí wọ́n sì rí wípé ìwà ìbàjẹ́ sodo sí wọn lọ́wọ́ fún ará ìlú. Akpabio ní irúfẹ́ ìgbésẹ̀ báyìí yóò mú kí ìgbàgbọ́ ará ìlú dínkù lórí èròńgbà wọn sí àwọn olóṣèlú àti òṣìṣẹ́ ìjọba. Ààrẹ aṣòfin dá àbá yìí lánàá níbi ìjíròrò lórí àbá tí wọ́n pe àkọlé rẹ̀ ní "Ìgbésẹ̀ àti gbóríyìn fún àjọ EFCC fún àṣeyọrí wọn pàápàá jùlọ nínú ọdún 2024 pẹ̀lú gbogbo ìpèníjà tí wọ́n kojú". Senator Emmanuel Udende láti APC Àríwá Ìlà-Oòrùn Benue ni ó ṣe àtìlẹ́yìn fún àbá yìí. Akpabio lọ àṣeyọrí àjọ EFCC pẹ̀lú àyípadà rere yìí mọ́ ìdarí alága Ọlánìpẹ̀kun Olúkóyèdé bí ó ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Tinubu fún bí ó ti yan ẹni tí ó yẹ sí ipò. Akpabio ṣàlàyé wípé EFCC kò lè ṣẹ́ owó kankan kù nínú owó tí wọ́n rí gbà láìsí ìbuwọ́lù láti ilé ìgbìmọ̀ gẹ́gẹ́ bí ìlànà òfin, bí ó ti pàṣẹ kí wọ́n ṣe ìwádìí bóyá irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ ti wáyé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Bíṣọ́ọ̀bù Ìjọ Àgùdà ti Sokoto Diocese Matthew Hassan Kukah ti ké sí Ààrẹ Bọ́lá Tinubu kí ó gbé ìgbésẹ̀ ìlànà òfin tako bí wọ́n ti fi ààyè gba òfin Sharia ní ìpínlẹ̀ 12 ní ẹkùn Àríwá, bí ó ti ṣe àpèjúwe rẹ̀ ní ìgbésẹ̀ tí ó ṣe lòdì sófin tí kò dára fún ìṣọ̀kan orílẹ̀-èdè. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ACIN 2025 World Report lórí òmìnira ẹ̀sìn tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ẹ̀bẹ̀ àti Ẹ̀rí láti Nàìjíríà ní Kukah ti ní ìfìdímúlẹ̀ òfin Sharia ní àyíká ìjọba tiwantiwa ti pa kún ìṣòro àti ìjà ẹ̀sìn lórílẹ̀-èdè. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ni àwọn ìpínlẹ̀ ti ń wòran bí àwọn kan ṣe ń dá àṣẹ pa lọ́wọ́ ara wọn, bí wọ́n ti ń ba ilé ìjọsìn jẹ́ ni wọ́n ń pa Kìrìsìtẹ́nì pẹ̀lú ará ìlú tí kò lẹ́sẹ̀ lọ́rùn pẹ̀lú àwáwí wípé wọ́n ń sọ̀rọ̀ ìtàbùkù sí ẹ̀sìn (blasphemy). Kukah rọ Ààrẹ Tinubu kí ó kàn sí ilé-ẹjọ́ láti bá kéde wípé òfin Sharia kò sí lábẹ́ òfin orílẹ̀-èdè, kí èyí lè dẹ́kun ìdájọ́ ọwọ́ (mob justice) jákèjádò orílẹ̀-èdè. Kukah ṣe àpẹẹrẹ Deborah Samuel ní Sokoto àti Bridget Agbahime ní Kano gẹ́gẹ́ bí àpẹẹrẹ àṣìlò òfin blasphemy tí wọ́n fi ń dẹ́mìí aláìṣẹ̀ légbodò, tí àwọn ìpínlẹ̀ wọ̀nyí dúró lórí wípé wọ́n gbọdọ̀ fi òfin yìí múlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Òṣèrébìnrin ilẹ̀ Nàìjíríà Ìyábọ̀ Òjó ti gba àlejò ọmọ-ọmọ rẹ̀ níbi ayẹyẹ tí ó fi gba àlejò ọmọbìnrin rẹ̀ Priscilla Òjó, ọkọ rẹ̀ olórin ará Tanzania Juma Jux àti ọmọkùnrin ìkókó wọn Rakeem padà sí Nàìjíríà. Níbi ayẹyẹ ìkínikáàbọ̀ yìí ni a ti rí àwọn onílù ìbílẹ̀, olórin àti oníjó tí wọ́n fi tìlù-tìfọn dá wọn lárayá pẹ̀lú ìdùnnú. Fọ́nrán tí Ìyábọ̀ Òjó ṣe àfihàn lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ni ó pe àkọlé rẹ̀ ní "Káàbọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà #Rakeem_MK". Ẹbí àti ọ̀rẹ́ darapọ̀ mọ́ ọn fún ayẹyẹ yìí títí kan ìyá ìyá Priscilla Chioma Ikokwu tí gbogbo ènìyàn mọ̀ sí Chioma Goodhair. Ìgbésẹ̀ yìí ń wáyé lẹ́yìn ayẹyẹ 40 ọjọ́ tí wọ́n ṣe ìsọmọlórúkọ Rakeem ní ilẹ̀ Tanzania. Bákan náà ni Priscilla náà gba orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram láti ṣe àfihàn gbogbo Ìrìnàjò wọn láti Tanzania dé Nàìjíríà. Bí ó ti ń fi ìmoore rẹ̀ hàn sí ìyá àti ìyá-ìyá rẹ̀, ó kọ ọ́ wípé: "Olóríire ni Rakim, ẹ ṣeun grandma àti godmother." Ìròyìn jábọ̀ wípé ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2025 ni Priscilla bí ọmọkùnrin rẹ̀ sí ilẹ̀ Canada kí ó tó padà sí Tanzania níbi tí Juma Jux ti gba àlejò rẹ̀ pẹ̀lú ayẹyẹ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Òṣèré àti oníṣòwò Nkechi Blessing ti gbàdúrà fún gbogbo obìnrin tó ń wojú Olúwa fún ìmísí láti lóyún (trying to conceive) tí ó ṣe àpèdá rẹ̀ ní TTC, bí ó ti rọ̀ wọ́n kí wọ́n má sọ ìrètí nù. Nínú àfihàn orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ní Blessing ti ṣe àfihàn àwòrán tí ó yà pẹ̀lú ayédèrú oyún tí ó sì ń pe ẹ̀mí Nathaniel Bassey Hallelujah Challenge. Blessing kọ wípé: "Múra bí ìyanu rẹ, ìwọ yóò sì gbégbá ọpẹ́. Dress like your miracle, you shall sing a new song." Ó ní òun fi àsìkò yìí gbàdúrà fún gbogbo obìnrin TTC wípé kí ọdún yìí tó parí, wọ́n á rí iṣẹ́ ìyanu Ọlọ́run tí wọ́n ti ń retí, bí ó bá sì dé, wọ́n á rúure sọ̀ọ́re. Hallelujah Challenge jẹ́ àṣà kan lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ tí olórin ẹ̀mí Nathaniel Bassey ṣe àgbékalẹ̀. Àwọn tí ó kópa a máa múra bí ìyanu tí wọ́n ń retí tàbí ohun tí wọ́n fẹ́ kí ó ṣẹlẹ̀, wọ́n á sì ṣe àfihàn rẹ̀ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ lọ́pọ̀ ìgbà pẹ̀lú #HallelujahChallenge. Èyí ni wọ́n fi ń mú kí ìgbàgbọ́, ìrètí àti ìmúṣẹ manifestation wá sí ìmúṣẹ, kí wọ́n máa fi ojú ẹ̀mí wo ìyanu wọn bí wọ́n ti ń pàṣẹ lé e lórí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.